Já! Gbogbo ìjà ọ̀dọ́ sọ́jú kan pé já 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 já! Gbogbo agbára. Kò sí lọ́wọ́ aṣọ. Wọ́n ní Mídíànì máa ń lọ. Káà!
Ọwọ́ Mídíánì sì lé sí Ísírẹ́lì.
Ọwọ́ Mídíànì lé sí Ísírẹ́lì.
Àti nítorí Mídíánì, àwọn ọmọ Ísírẹ́lì sì wá.
Nítorí Mídíànì.
Wọ́n wa ihò fún ara wọn.
Wọ́n máa ń wá ihò. Yes.
Tí wọ́n wà nínú òkè.
Wọ́n wà lókè.
Àti ní ihò àpáta.
Ihò àpáta.
Àti níbi agbára.
Níbi agbára.
Ní ìgbàkúgbà tí Ísírẹ́lì bá ń gbìn.
Tó bá ti ń gbìn.
Àwọn
Dúró dáadáa, dúró dáadáa, má rìn kiri. Dúró kò ní ìsinsìnyí dáadáa. Yes.
Àwọn Mídíánì.
Tó bá ti gbin irúgbìn.
Àwọn Mídíánì àti àwọn
Àwọn Mídíánì àtàwọn Amálẹ́kì.
Amálẹ́kì. Àti àwọn ọmọ ìhà ìlà oòrùn.
Àwọn ìlà East lọ́hùn-ún.
Yóò sì gòkè tọ̀ wọ́n wá.
Wọ́n wá gòkè tọ̀ wọ́n wá.
Wọ́n á dojú tì wọ́n.
Wọ́n wá dojú ìjà kọ wọ́n.
Wọ́n sì run èso
Wọ́n run èso ilẹ̀ wọn. Sọ pé já! Gbogbo agbára tó fẹ́ run èso ilẹ̀ rẹ. Gbogbo agbára tó fẹ́ run èso ilẹ̀ bàbá rẹ. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Kí ilẹ̀ náà kó gbé mi bẹ́ẹ̀. Kí ilẹ̀ náà kó gbé mi bẹ́ẹ̀. Wọ́n ní kí ilẹ̀ náà kó gbé mi bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ pé kí o tí mo sọ ẹ̀kọ́ yìí yẹn. Ẹlòmíì alákàkà látòwúrọ̀ dọjọ́ alẹ́. Ìní àṣẹ wàhálà lórí ọmọ. Nígbà tó bá kú díẹ̀, kó bẹ̀rẹ̀ sí ká èso èyí tí ṣe ọmọ jẹ. Ayé wọn ṣe kí ni? Wọ́n wá darí boríbọ, wọ́n ṣe bó ṣe wù wọ́n, wọ́n wá dàgbúrò lè sọ́jú kan. Ó mo gbàdúrà ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo irú ogun bẹ́ẹ̀, ọ̀run ká kúrò nínú ayé rẹ̀. Mo ní ọ̀run ká kúrò nínú ayé rẹ̀. Ogun náà dágbére fún ọ. Ogun ọ̀tá tí bá ní dẹ́gbọ̀n kú ẹni ní orúkọ Jésù, ó kó padà kúrò lẹ́yìn rẹ̀. Ogun aládùúgbò, ogun aládùúgbò mi.
Ogun aládùúgbò mi.
Ó, ogun aládùúgbò mi.
Ogun aládùúgbò mi.
Tó fẹ́ dẹ̀ ìjà mi.
Tó fẹ́ dẹ̀ ìjà mi.
Ìwọ ilẹ̀.
Ìwọ ilẹ̀.
Ó yá palẹ̀ rẹ̀ mọ́.
Ó yá palẹ̀ rẹ̀ mọ́.
Ayérayé nínú àwọn ọ̀run. Gbogbo agbára tí ń bẹ ní àdúgbò wọn. Tọ́lọ́ fẹ́ sanwó wọn délẹ̀. Wọ́n fẹ́ tako ìlàkàkà wọn. Wọ́n máa rán lọ lórúkọ Jésù, mo pàṣẹ. Irú agbára náà, Olúwa jọ fi ṣètùtù fún ẹ̀mí wọn. Gbogbo agbára tó dúró dè ọ́ níbi ìkórè ògo rẹ. Lórúkọ Jésù, Olúwa kó fi wọ́n ṣòfò.
Àmín Jésù.
Olúwa kó lò wọ́n fún ògo rẹ.
Àmín Jésù.
Olúwa kó fẹ́ jẹ́ wọ́n ṣètùtù.
Àmín Jésù.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Mo ní ògo ni fún Kristi lókè ọ̀run. Ojú tó fi ọ́ sùn kiri. Ojú tó ń tẹ̀ka sí ọ kiri. Ojú tó fi ọ wẹ́lọ̀ kiri. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Ah! Kó gba ìdálẹ́bi.
Àmín Jésù.
Mo ní kó gba ìdálẹ́bi.
Àmín Jésù.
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 Jésù Olúwa wa.
Àmín.
Ṣe ọmọ. Jésù Kristi. Michael mímọ́. Aláṣepé iṣẹ́.
Kábíyèsí bàbá.
Ọba òkìkí ìmọ̀lẹ̀.
Kábíyèsí.
Gbogbo agbára láyé àti lọ́run. Ìkáwọ́ rẹ̀ ní bẹ́ẹ̀. Mo bẹ̀rẹ̀ fún agbára ìgbàanì.
Olúwa.
Èyí tó jí òkú dìde. Tó jí òkú Lásárù dìde. Agbára ìgbàanì. Tó jí òkú Olúṣọlá bẹ̀rẹ̀ bàbá Ọ̀ṣọ́fà. Agbára ìgbàanì. Ó Ọlọ́run ìjọ náà. Mo bẹ̀rẹ̀ fún ní àkókò yìí. Tó sọ ọ̀sán ní òru. Tó sọ ìjọ mímọ́ kalẹ̀ nínú ìhà rẹ̀. Àhá. Wọ́n sọ kalẹ̀ sínú ayé wa.
Àmín Jésù.
Agbára náà Sọ̀kalẹ̀ sínú ayé wa.
Àmín Jésù.
Mo ní ẹ̀yin ọmọ òtítọ́. Òtítọ́ láti sọ yín di òmìnira. Lórúkọ Jésù tó tẹ̀ ń gbé inú òtítọ́. Nínú Kristi Jésù yìí, ó yẹ ẹgbẹ́ òmìnira.
Àmín Jésù.
Ẹ ò ní rọ́gùn ìnira.
Àmín Jésù.
Ọwọ́ tó ń tọ́ka yín sí ìnira. Ọwọ́ náà kò gbẹ dànù bẹ́ẹ̀.
Àmín Jésù.
Wọ́n ní kò gbẹ dànù. Kò gbẹ dànù. Kò gbẹ dànù. Kò gbẹ dànù. Kò gbẹ dànù.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ayérayé nínú àwọn ọ̀run.
Kábíyèsí.
Ẹ ò ṣe ohunkóhun tì rí kẹ. Ìrìn àjò ayé àwọn ọ̀rẹ́ ní àkókò yìí. Má jọ jẹ́ àṣetì.
Àmín Jésù.
Má jẹ́ àṣàṣetì.
Àmín Jésù.
Má jẹ́ àṣàṣe ìrí.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ rẹ kó tọ̀ fún wa.
Àmín Jésù.
Ògo rẹ kó farahàn.
Àmín Jésù.
Ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín.
Àmín Jésù.
Bàbá ràn wá lọ́wọ́. Ṣe wá ní tìrẹ
You are welcome to Celestial Half Hour Televisions.
Wàá ga jọ̀tá lọ. Tílẹ̀tílẹ̀ rẹ gbogbo wàá ga jọ̀tá lọ. Tẹ̀bítàrà rẹ wàá ga jọ̀tá lọ. Níbi gbogbo, ní ọ̀nà gbogbo, ní ààyè gbogbo tí o bá dé lórúkọ Jésù, wàá ga ju ọ̀tá lọ. A ó sì celebrate yẹn. Wàá gbà lóyọ. Jésù Olúwa wa. Hallelujah méje.
You know say I no be gbaroof.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk-chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.